Ẹ dákẹ́, bá wa dárúkọ yín.
Orúkọ tèmi ni Zubair Muhammad Taofik, tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ ní Lọ́baníkà. Nínú ilé tí mo ti jáde ní jẹ́bẹ̀ ní Ògbómọ̀ṣọ́.
Ẹ jọ̀ọ́, lórí awuyewuye tó ń lọ nílùú Ògbómọ̀ṣọ́ lásìkò yìí, tó jẹ́ pé wọ́n ní wọ́n tún wé láwàní fún ẹnìkan tó jẹ́ ìmáàmù ààfin. Ẹ dákun, kí ni tẹ́lẹ̀ bá wa sọ sí?
Kì í ṣe ìmáàmù ààfin, ìmáàmù Ṣọ̀ún. Ibi tí ẹsẹ̀ Ṣọ̀ún tẹ̀ dé àti ibi tápá Ṣọ̀ún bá dé lÓgbómọ̀ṣọ́, tí mọ́sálásí bá wà ńbẹ̀, táwọn mùsùlùmí sì wà ńbẹ̀, òun ló wà ní in charge wípé òun ní sojú ọba, ní sì sojú ààfin. So ààfin, ibi ìjókòó là ń pè láàfin. Ẹ́ stool ọba gangan ní Ṣọ̀ún. Bàbá tó lọ Ṣọ̀ún ni, bàbá tó wà ńbẹ̀ nísìnyí Ṣọ̀ún ni. Ẹ̀mí bàbá eléyìí náà yóò gùn dáadáa, táwọn náà bá ṣe ń bẹ mọ́, gbogbo ẹni tí ọba wa náà Ṣọ̀ún ni. So ìmáàmù Ṣọ̀ún ni, kì í ṣe ìmáàmù ààfin precisely. Ibi tá à ń jókòó sí, tá à ń ti ń deliberate àwọn olóyè ẹwà nǹkan kan ààfin ìpínlẹ̀ mi, àwa gan láàrin ara wa, tá a bá wà nílẹ̀ mọ́ bọ̀ wá, ẹ káàbọ̀ sáàfin mi, àbí bá mi so ẹ lè sọ pé ẹ káàbọ̀ sí Ṣọ̀ún mi. So ààfin ò lè dédé wà ńbẹ̀ kó control anything. Tẹ́ bá ní ìmáàmù ààfin, a jẹ́ pé mọ́sálásí inú ààfin lẹ́ ń sọ̀rọ̀ ọba. Mọ́sálásí ààfin dẹ̀ ni wọ́n ti sọ di, wọ́n ti di mọ́sálásí gbogbo ìlú níbi tí a ní ìmáàmù míì sí tó ti wà ńbẹ̀. So ó lè àyè àdìẹ dẹ̀ vacant, àyè ó wà vacant ni. So controversy ti wà lórí ìtọ́ wà ńlẹ̀. So wọ́n dẹ̀ wá wò pé àwọn ta ni kíní yẹn tọ́ sí tí wọ́n lè fún. So wọ́n bá fi gbé fáwọn tí ó tọ́ sí, tí ń ṣe Sheikh Habibullah Tijani Ahmad Tijani Ayilara, the authentic son of Ayilara family.
Ẹ dákun, kí ni ìyàtọ̀ tó wà nínú ìmáàmù tí Yunusa jẹ àti ti ẹ̀tẹ́sẹ̀ yìí?
Initially, ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọgbà wèrè òkè kí ń dédé wòra rẹ̀ sàn, àbí bá mi, ọlọ́gbọ́n náà ni ó fi ọgbọ́n rẹ̀ fi wo wèrè. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà wèrè ní máa kọ́ ọlọ́gbọ́n lọ́gbọ́n bí ó ṣe wòsàn tó ń gbà tó bá ti bó ṣe ń gbàyàn páì ṣé bó ṣe ń ṣe ni yóò fi wá kọ́ ọlọ́gbọ́n lọ́gbọ́n pé kí lèèyàn fi gáìdì ara rẹ̀ tọwọ́ rẹ̀ bá ń bọ̀. Wèrè náà ní máa kọ́ ẹni lọ́gbọ́n lọ́gbọ́n ló ṣe. So nígbà míì dẹ̀ ni kí á dákẹ́ púpọ̀ jù, ká mọ́ sọ̀rọ̀. Ah, orí wà ń bẹ púpọ̀ jù torí Ànábì ló sọ bẹ́ẹ̀. So a máa mú orí tó pọ̀ jù wá fún yàn ní sùúrù mọ́ pọ̀ lórí rẹ̀. Ìyàtọ̀ tẹ́ wá béèrè níbẹ̀ nìyí. Bàbá wa Ṣọ̀ún tí wọ́n gbéṣẹ̀ nígbà ayé wọn, àwọn náà fi Yunus Tauliat tán fi jẹ lábẹ́ àsíá Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land. Wọ́n sì fún ní certificate, wọ́n sì tọwọ́ bọ̀wé wípé òun ni ìmáàmù Ṣọ̀ún. So ìmáàmù Ṣọ̀ún ló yẹ kó máa kírun nínú mọ́sálásí, ló yẹ kó máa lead gbogbo nǹkan tó bá jẹ́ pé tẹ̀sìn everywhere. Ṣọ̀ún ní ọ̀ràn tó bá ní wọ́n lọ ibì kan báyìí, wọ́n fẹ́ ṣe nǹkan báyìí, governor fẹ́ ṣe nǹkan kan ní àwọn need àwọn aláàfáà kan fẹ́ wá, wọ́n fẹ́ ṣe conference kan ní nǹkan kan fẹ́ ṣe. So tó bá ṣàjẹ́ ti Islam, àwọn ní ọ̀lọ́, irrespectful of pípé ta ló wà tó jọba, be it a Muslim, be it a Christian, be it a traditionalist, you can't send it away. We are together. Nǹkan kan náà ni wá. Mo rò pé ṣé ń follow me now. Nígbà tí Yunusa dé, the same stool náà ni as ìmáàmù Ṣọ̀ún, ìmáàmù ọba ni kàn ń pè lórúkọ míì ni, ìmáàmù ọba ni. So mọ́sálásí ọba ni ó sì ti máa kírun. Ìgbà tó dé, wọ́n fún níwèé, ó tọwọ́ bọ̀wé, mò ń ṣiṣẹ́ lábẹ́ yín ni. So kò lè dá nǹkan kan míì ṣe, authority kankan ò kọjá tó lè ṣe nílùú láì gba àṣẹ lọ́wọ́ ọba. Kódà Èyí tó bá jẹ́ ti èyí tó fẹ́ lòdì sí Islam, òun ni ó mú ẹ̀rí wá fún ọba pé kábíyèsí o, ẹni kí n wá lọ síbi ọdún orò, ẹ̀sìn mi ò gbà kí n lọ bí orò. Kábíyèsí ló sì mọ̀ pé ìmáàmù àwọn mùsùlùmí ni, wọn ò kí ń sọ̀rọ̀. Ìmọ̀ bẹ́ẹ̀ follow me. At the same time, a fẹ́ lọ fún Kérésìmesì ní ṣọ́ọ̀ṣì, ìwọ pẹ̀lú pásítọ̀ ẹ jọ wà níbi kan, àkábíyèsí, ẹ̀sìn mi ò gbà kí n ṣe yún, a lè kíra wa lẹ́ṣẹ̀ kínní, àmọ́ kí n bá wọn jọ́sìn, kí n bá ṣe pé kò sí yẹn bẹ́ẹ̀, yóò lè prove ara rẹ̀. Ká tó wáyé pé kò worst débi pé ká mọ̀ mọ̀ ọ̀tún sósì lórí ilé yìí tí wọ́n ní pé kí ọ mọ̀ kọjá àlà. Kí là máa ṣe òfin fúnra wa sí pé ká lè bá mọ̀ kọjá àlà láàrin wa síra wa ni. Kí n mú illustration kan wá islamically, tí ọ̀dọ́ bá gbọ́mọbìnrin sùn, tẹ́ bá ká wọn mọ́ ẹlẹ́ lóko, ẹ ṣe kí ni, ẹ nà lẹ́gba, ẹ ṣe gbogbo ẹ̀ tẹ́ mú wa. Ṣé Ọlọ́run bá ní ọmọbìnrin tó fẹ́ lọ bá sùn ní tí wọ́n sọ pé torí pé wọ́n ti bóun lọ́mọ sùn ní kẹ́ lọ rí lẹ̀ lóko, àbí wọ́n báyàwó òun sùn, ẹ lọ rí lẹ̀ lágbájá tó báyàwó mi sùn, ẹ lọ rí lẹ̀ lóko ni, àbí wọ́n bọ́ ọmọ mi sùn, ẹ lọ rí nà lẹ́gba? No, but láti di pé ká lè bá jọ kóra wa, ká lè bá kóra wa ní ìjánu, láti pé ká má bàa mọ ṣe aburú fún wa, ká lè bá ní òfin kan. Ok, téèyàn bá jalè, wọ́n gé ọwọ́ tó fi gbé so replacing tó gbé ni tí wọ́n fẹ́ nǹkan mọ̀ bí ni pé Ọlọ́run fẹ́ lu ọwọ́ yẹn ni. No, láti lè mú ìbẹ̀rù bá wa ní pé kíní yìí kò dáa láti ṣe, tá a bá ṣe, a fẹ́ infringe ẹni tá a gbé nǹkan rẹ̀ ni. Tọ́lọ́run bó sì fẹ́ rẹ̀ jẹ́ láàrin ara wa, so fi kíní yẹn dẹ́rù bà wá láti pé ká má bàa ṣe. So inú ìwé àjọṣe tó wà láàrin láti àdáyébá, torí pé kọ́ mọ́ bàa lọ rí já sí pé tán bá fẹ́ kógun jàlú tàbí wọ́n fẹ́ gbé nǹkan míì wọ̀lú, tó bá wọ̀lú, ìlú ọmọ ọmọ ta làwọn fẹ́ lọ bi léèrè nǹkan tó ṣẹlẹ̀ yìí. For example, ní ìṣẹ́jú kí mú kíní kan wá fún yín nísìn. Islamically, take it or leave it, it has been stated wípé tó bá ti di ìgbẹ̀yìn ayé, ẹ á ní àwọn sects oríṣiríṣi tó pé wọ́n jẹ́ kí 73 lórílẹ̀. Gbogbo wọn pátápátá, ẹ lè pè wọ́n kèfèrí, ẹ mùsùlùmí náà ni wọ́n, àmọ́ kan ṣoṣo náà ni ó jẹ́ pé ètò jẹ́ pé ètò Ọlọ́run bá tẹ́wọ́ gbà, ilé tó bá ṣe kí ni, ilé tó gbọ́ títọ́ lọ́hùn, tó sì tẹ̀lé òfin Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní ìlànà tí Ọlọ́run tó fi lé lọ́wọ́, tó sì tẹ̀lé ìlágbára. Ṣe rí pé òfin ni àjọṣe nìyẹn. Now, wọ́n wá ṣe òfin wípé wàá wà pẹ̀lú Aláàfin, olóyè ìlú ni ọ́, ó ti wà entitled láti àwọn rights bá fẹ́ gbà. Ṣe rí, logically, àwa mùsùlùmí nígbà míì, I'm using this word, àwa mùsùlùmí nígbà míì, irọ́ pọ̀ lẹ́nu wa ju òdodo lọ torí ìfẹ́ inú. If you are not a staff under a traditional ruler, báwo access wo ló fi ní sí governor tí wọ́n fi wá ń fún ẹ ní slot kíkọ́ wá mú àwọn èèyàn lọ sí Mẹ́kà? Wọ́n fẹ́ dàbẹ̀ nípa ẹ̀fẹ́ gbọ́n nǹkan tí mo sọ. Access wo ló sí governance tí wọ́n fi sọ pé entitled rẹ̀ ní láti pé lágbájá ẹ fẹ́ ràn yẹn lọ sí Mẹ́kà? It will come to the palace. Kábíyèsí náà wọ́n á sọ pé ìmáàmù mi nìyí, ìmáàmù ìlú nìyí, it's as good as ìmáàmù ìlú ngbà. Ìwọ lọmọ ẹni tó kírun dáadáa, ìwọ lọmọ tí ń ṣẹ̀sìn, ìwọ lọmọ ẹni tí ò ṣe, ìwọ lọmọ tí ń ṣe. Wọ́n fi lé lọ́wọ́. Kábíyèsí ò ní dictate fún pé ẹni tó gbọ́dọ̀ fún, ẹni tó gbọ́dọ̀ fún ni. Mò ń sọ tí èyí tá a ti kí òṣèlú bọ̀ nù politically lè ṣẹlẹ̀ báyẹn. So ó tọwọ́ bọ̀wé pé do and don't tó wà nílùú ní ààfin, mo ṣetán láti mọ̀ ṣe, àbí o bá mi yín. So now, kábíyèsí àná wọ́n wá wájà, Kí wọ́n tó wájà ní awuyewuye, kódà kí ìmáàmù ọ̀hún gan náà ó tó jẹ, ìlà awuye kéékèèké ti wà tí a rí àwọn kan tán prevent ẹ pé ẹ má jẹ́ ká riwo àbíjà, ẹ má jẹ́ ká gbé lọ rí kó bàbá yìí nínú ẹni tó wà lọ́wọ́ àìsàn. Ẹ wo gap tó wà nígbà tó fi fi ìmáàmù yẹn jẹ sígbà tí kábíyèsí jáde láyé, just 22 days. So tí n bá ń parọ́ nígbà tá a bá kábíyèsí jọ ń sọ̀rọ̀ báyìí, tá a bá bàbá òpùrọ́ ni, bàbá onírọ́ ni, kò sí nǹkan kan. Òjókòó pẹ̀lú ta ni, nígbà wo, lásìkò, láyé ibo, láyé ibo ni Yunusa ti jókòó pẹ̀lú kábíyèsí tẹ́jọ́ ń ṣèmọ̀ràn mọ́ sí fẹ́ mọ́ jọ ṣèlú? 22 days ló wà láàrin wọn. Kó tó dé ni bàbá ti sick, and you know what it means, 22 days yẹn. Ẹ lè sọ pé wọ́n gbára pa, wọ́n lè sáré sí wọn, torí tí kábíyèsí bá lè sáré sí sáré sọ, who is Yunusa kò lè jẹ ìmáàmù l'Ógbómọ̀ṣọ́? Kọ́nà wa kó bá fọ̀run kẹ́ bàbá kábíyèsí. If you are coming to the palace for the first time, tó lórí introduce ara ẹ pé ọmọ lọ́ba ní ẹ lọ, excuse me, kí mọ̀ wọlé ilé wa ni mo fẹ́ pè ìpè, tó bá ti ní ọmọ Ògbómọ̀ṣọ́ nìyẹn, ẹni tó bá mú ẹwọn gbọ́, ta ni bàbá rẹ lẹ̀, ọmọ ta ni ọ? The first question tí bàbá wọn kọ́kọ́ béèrè ni pé ọmọ ta ni ọ́? Bí wọ́n ṣe wà láàfin, he has the history of everybody, every home, which he is supposed to. Ṣé kí ẹ ṣe lágbájá ni bàbá ẹ̀? Sọ ọmọ lágbájá, sọ ọmọ tàmọ̀dù, tí wọ́n fi mọ̀ bọ́ ọmọ bọ́ ọmọ. Even on his own, nígbà tó sọ pé ìmáàmù ń lọ sílé Ayílára, ìnífẹ̀ẹ́ ká fa ọ̀rọ̀ níbẹ̀ yẹn, àwọn kankan ṣẹlẹ̀ láàrin yẹn gidi gan. Yẹn lọ lé Ayílára, nígbà wọn bá bàbá pé ṣé àwọn eléyìí ò ṣe tán láti jẹ ìmáàmù? Àwọn tá a ní kán mú mọ́gàjí wá, mọ́gàjí ilé wọn ó ti lé lọ́dún 2, kò sẹ́nì kankan nù wọn níbi. Baba is very very intelligent. Àwọn tá a ní kán mú ẹni tí wọ́n mọ̀ represent wọn wá láàfin for the past 7 years, they couldn't produce it. So why now? Ìjọba ni wọ́n ti settle rẹ̀. Gbọ́n ṣe lọ rèé ṣe arrange nìyẹn. Ẹgẹ́ bí mo sọ fún yín, tẹ́ fi fún wọn ní mọ́gàjì tí wọ́n tán lù ní sí. Meanwhile, the truth of the matter ni pé àṣé mọ́gàjì tán present òun gan fúnra rẹ̀, àṣírí ṣẹ̀ṣẹ̀ tú láwa lọ́wọ́ láìpẹ́ yìí ní ìsìn àṣẹ wa mọ̀ pé àṣé mọ́gàjì òun gangan fúnra ẹ̀ tán fà kalẹ̀, ọmọbìnrin ni. Kò ní right láti ṣe mọ́gàjì inú ilé o. Àbí ṣé wọ́n máa jẹ ọmọbìnrin máa jẹ mọ́gàjì inú ilé ni? And the worst thing ni pé àwọn méjèèjì tó tọwọ́ bọ̀wé fún Yunusa tán dúró fún gẹ́gẹ́ bí witness, ṣé nǹkan tó yìí tán bá tọwọ́ bọ̀wé láàfin tòbí kọ́, gbogbo wọn ọmọbìnrin ni wọ́n, àwọn méjèèjì. Ṣẹlẹ́sàn, it's more or less like pé kí ó jẹ́ pé ààyè wọn ó fẹ́ rí díẹ̀ nígbà táyè ilé wọn yẹn tó fẹ́ rí, tí kò sí ẹnì kankan nítòsí mọ́ náà, wá fi wá mú láti pé kán wá use opportunity eléyìí láti grab wọn, láti grab eléyìí, láti pé àìsí igun ibi tó lè jẹ́ ìmáàmù nílé ń ló bí n tó wà nílẹ̀ yìí, tàbí pé ẹni tó lè jẹ́ tó wà nílé ń ló bí nǹkan tó wà nílẹ̀ yìí. Àwọn tí èsè gun wọn gangan wá hijack ẹ̀ one látọwọ́ ẹni tó jẹ́ pé ọmọ bàbá mi wá kéwú pẹ̀lú àwọn tó jẹ́ ọmọ obìnrin, wọ́n á jọ lọ rí lẹ́nu pọ̀, wọ́n jọ lọ rí kú bá àwọn ọmọ tó nílé gangan, pàbúrò àwọn kan ní o, pé kíní kan kankan ní o. Bẹ́ẹ̀ àwọn kan ló ń sponsor wọn láti ta wọ́n fi ríbi ṣe nǹkan tí wọ́n ṣe ní time yẹn. So ibi tá à ń lọ gangan, mo kàn try láti lọ díẹ̀ láti pé káwọn èèyàn mọ ìyàtọ̀ tó wà nínú nǹkan tí à ń bá bọ̀ pẹ̀lú ìmáàmù tó fi jẹ́ ní ìsìn pẹ̀lú títọ̀ wọn. Ní àná àbíjọ, as of just Thursday, nínú òfin tí àwọn alákọ̀wé àbí nǹkan kan, a lè máa pè ní ìmáàmù ìlú. But ẹ jẹ́ ká tún padà sínú òfin constitutionally wípé confessional statement documented, kì í ṣe pé sọ́kì mọ́ ọbẹ̀ kọ́, òun gangan lọ́kọ́ àti voice àti ọ̀rọ̀ ẹnu rẹ̀ tó sọ pé òun ò kí ń ṣe ìmáàmù ọba, torí náà ọba ò ní right láti challenge òun ṣe àbó òun ṣe, kí ọba máa wà láàyè tiẹ̀, òun náà máa wà láàyè tòun. Documented. Meanwhile, you know one funniest thing, tí èèyàn bá ilé lọ rèé yá aṣọ, ìkankan ṣẹlẹ̀ nu méjì nínú kó fún tàbí kó jùlọ. Yorùbá bá mi, because that post is not his own and he is arrogant. Yeah, I use that word, arrogant. Take me anywhere, I will show court of law 10 videos to show that he is arrogant. Because he is so arrogant, ó jẹ́ olórí kunkun tí kò ní ìbọ̀wọ̀ fẹ́ni kankan, ó jẹ́ nìkan tó jọra rẹ̀ lójú. Ó wá ń sọ fún kábíyèsí wípé ẹ ò ní àṣẹ kankan ní orí mi, kábíyèsí àná ló fòun jẹ. I am only answerable to the dead that has passed away, not to you. Ó ti gbàgbé wípé Jimoh Ajagungbadé ló lọ, Ṣọ̀ún ò lọ. So gbogbo ẹni tí máa ń bọ̀ wá, ọkàn gbé táìtù wá ni, oyè ń wà ń bẹ̀. So it's as good as Ṣọ̀ún yẹn wà ń bẹ̀ because he is arrogant. Òun wá ń wò wípé òun ti ń ṣe bí ọba kọba kan tó dé, àfi kó jẹ́ pé bí ìgbà tó jẹ́ pé kọba àwọn ọmọ take permission lọ́dọ̀ òun. Àwọn tó sì fẹ́ lòlú ti kọ́ ọ́fíìsì fún bí ààfin, wọ́n wá tún wá mú àwọn kan outsiders, àwọn tán ń pèsè ogun fúnlẹ̀ Yorùbá tí wọ́n ti liaise pẹ̀lú àwọn Fúlàní jihadist, tán fi ẹ̀sìn tán fi bojú, tán fi Islam tán fi bojú. My God, Islam is so fantastic, but don't meet a Muslim before you become a Muslim. You do research on your own. Tẹ́ ẹ bá kọ́kọ́ bá mùsùlùmí pàdé kẹ́ ẹ tó sọ pé ẹ gba Islam, èyí rò pé Islam lè lérò lẹ́yìn. Even nílẹ̀ Arab, tẹ́ ẹ bá lẹ fẹ́ tẹ̀lé nǹkan tí àwọn Arabs yẹn ń ṣe, Islam ò ní wù yí ṣe. Irú pé bá tó sọ yé wa. So now on this, ó wá já sí wípé ó wá fi ẹnu ara rẹ̀ sọ, ó tún wá kọ ní ìwé wípé òun ò kì í ṣe ìmáàmù ọba. Now, ọba ní àwọn ṣíṣe tó pọ̀ ní gbogbo ìlú, kọ́mọ́ṣe l'Ógbómọ̀ṣọ́ nìkan. Ibi tí wọ́n bá gbé ti invite ọba lọ́wọ́ pa àwọn mùsùlùmí ló wà ń bẹ̀, òun ò ní lè ráyè lọ, ìmáàmù ló gbọ́dọ̀ lọ ń bẹ̀ pé kí wọ́n lọ. That is what the stool is meant. Aside from ká kírun fáwọn mùsùlùmí, gbogbo tó bá jẹ́ right àwọn mùsùlùmí, ó gbọ́dọ̀ mọ sojú rẹ̀, ó gbọ́dọ̀ mọ administer lórí rẹ̀. Bóyá Yorùbá tí mò ń sọ kò yé wa. So now, ó wá ní òun ò wà answerable to ọba tó bá pè òun, ọba ò sì ní right láti query òun. So bóun tiẹ̀ ṣe é ṣe nǹkan, òun ò ní right láti sọ fún un pé mọ́ ṣe. So ṣé mọ́ ṣe ń bẹ lọ́wọ́ tòun, ọwọ́ ọba kọ́ ló wà, òun wà on his own. Like I rightly said wípé tí èèyàn bá yá sọ wò, tí ò bá fúnyàn, yóò sì tóbi lára èèyàn. Mo rò pé mo ti sọ yẹn síwájú. Ó ti kó bára rẹ̀ níbì kan, ọ̀rọ̀ rẹ̀ ní gbogbo ọ̀rọ̀ tẹ́rí tá à ń sọ pé ó ṣe bọ́ sọ bọ́ sọ báyìí, kì í ṣe pé ń báyọ̀ sọ níta o. So arrogant. Nǹkan tá a fẹ́ fi ṣe ẹ̀sìn, tẹ́ bá fẹ́ kírun jímọ̀, Bí ìgbà tẹ́ fẹ́ kírun zuhuri ni, tí ń ṣe rákà mẹ́rin àti útúbà àkọ́kọ́ àtẹlẹ́ẹ̀kejì ń ṣe déédéé rákà méjì nínú zuhuri. Ẹ wá ẹsẹ̀ wá kí méjì tó fi pé mẹ́rin. So láàrin táìmù yẹn, ìbára afẹ́sìn náà ni ọ̀rọ̀ kí ló yẹ ká sọ níbẹ̀? Ọ̀rọ̀ Ọlọ́run. Ibẹ̀ yẹn lòun tí máa ń rántí ẹni tóun pẹ̀lú rẹ̀ jọjà, àbẹ́ni tó bú òun, àbẹ́ni tí kò ṣe déédéé sẹ́hun. Avenue tiẹ̀ ní láti pé káwọn èèyàn sọ mọ́sálásí délé ẹ̀rín, ó sọ̀rọ̀ kan pàtẹ́wọ́, and he seen perfection in himself. Yunusa ń wúra rẹ̀ pé kò sí ẹnìkan tó mọ́ tóun tó bá ti wórí ibẹ̀. So one of the qualities tá a lè máa fi judge leadership kò sí lára rẹ̀. The first one, kò sí. Ọlọ́run ọba gan fúnra ara rẹ̀, bọ́lọ́run ṣe ròyìn ara rẹ̀ tó àti gbogbo bọ́lọ́run ṣe sọ sí ọ̀rọ̀ ayé tó, ẹ dákun, ẹ wo nǹkan tó fi ròyìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní ìwọ ló fi dáa jù nínú wa. Ìwà lọ́lọ́run bá fi ròyìn Ànábì. Ẹni tá a sì ní ìní òníwà yìí nígbà tí ò níran, lórí tó bá ní ìran ni, tó bá dúró gbẹ̀kọ́ ni, ó yẹ kó lè mọ̀ pé bọ̀wọ̀ fún bàbá rẹ àtìyá rẹ kì í ṣe ẹni tó bí ni lọ́mọ nìkan kọ́. Ọ̀rọ̀ rẹ̀ ló mú tó fi fọ́ọ̀sì kábíyèsí, tí kábíyèsí fi sọ ọ̀rọ̀ kan jáde nígbà tá ń tọ́ bán ìmáàmù ọba, ìmáàmù Ṣọ̀ún. Kábíyèsí ní ọmọ tí ń pè mí ní criminal lórí múmbà sẹ́yìn ẹ̀yin mùsùlùmí, ojú gbà mí tì ṣé lórí kíní pọ́pẹ́tì yín bẹ́ẹ̀, ṣé wọ́n ní kẹ́ ẹ máa fi béèbú ni, kẹ́ ẹ máa fi ṣe confrontation pẹ̀lú àwọn èèyàn? Gbogbo abáni rárá o, ṣe bẹ́ẹ̀ ẹbọ̀gà yín kì í sọ̀gá wa o, àwa dìnnà rẹ̀ because Islam kò kọ́ wa bẹ́ẹ̀. Ṣé ó lè jẹ́ ọmọ tó dúró gba ẹ̀kọ́ kó wá máa woru kábíyèsí tó ti fi ọdún 32 fi ṣe alálùfáà nílànà Kìrìsìtẹ́nì? Òun gangan, tá a bá yọ àwọn ọdún kúrò nínú ọdún rẹ̀, ó sì wà lọ́mọ tí ń wọ pátá lọ́wọ́ ni. Ọmọ yìí ló wá jáde ni wọ́n ń sọ fún kábíyèsí pé kábíyèsí ọmọ fóònù ń lò. Kábíyèsí tó lọ sí country 68 káàkiri àgbáyé, ó wá ní òun ọmọ bóyá ẹ tẹ nǹkan kan ní tẹ́ ẹ mọ̀. Fídíò rẹ̀ wà, gbogbo ayé rí. The pains mi ti ń dà mí láàmú ni pé Ògbómọ̀ṣọ́ ò ní problem. Àwọn olórí burúkú tó wà lẹ́yìn ìlú náà ń dáná bo Ògbómọ̀ṣọ́ la, torí pé àwọn náà ń gbowó ta, wọ́n ń gbowó káwọn á da Ògbómọ̀ṣọ́ rú. Mo fẹ́ kẹ́ ẹ lọ rèé wọnú àwọn bloggers ẹ̀ tán mọ́ blog. Mo fẹ́ kẹ́ ẹ mú ọmọ ẹ̀jẹ̀ Ògbómọ̀ṣọ́ kan jáde tó jáde tí ń bú ọba Ìbàdàn, tí ń bú ọba Abẹ́òkúta, tí ń bú ọba Ìwó, tí ń bú tọ̀yọ́, tí ń bú ti Ṣakí, paríparí ẹ̀ tí ń bú wọn lókè ọya. Show me one blogger. Àwọn náà lọ rèé rent àwọn èèyàn láti máa bú ọba lẹ́yìn ìlú, torí àwọn tó ń pè kán máa bú ọba yìí náà, ó dàbí ẹni pé àwọn òbí wọn kọ̀ láti kọ́ wọn láti lé. In every religion, mo fẹ́ kẹ́ lọ rí mọ̀ pé gbogbo àwọn òjíṣẹ́ tí Ọlọ́run bá rán níṣẹ́ àtàwọn tó rán wọn sí, àwọn tí Ọlọ́run rán sáwọn tó rán sí yẹn, ṣe mọ̀ pé àwọn gẹ́gẹ́ kan ṣẹ́gun fúnra wọn o. Ọlọ́run ọba ló kún wọn lọ́wọ́ tán fi ṣẹ́gun lórí àwọn onítọ̀hún. Ìmọ̀ bóyá àgbà bẹ́ẹ̀ o ò lè gbógun ti ọba àlú kan àyàfi tó bá kọjá àlà. Islam náà lè pàmìtì ẹ̀ fún wa. Ẹ tẹ̀lé gbogbo àwọn tá a bá fi ṣàfihàn, ẹ tẹ̀lé gbogbo àwọn. My God, wọ́n ní kan nínú àwọn fídíò rẹ̀ náà, mo ti post ẹ̀, mo ní the message Not the messenger. Níbi tó ti ń sọ pé Ọlọ́run ní ká tẹ̀lé òfin òun, ká tẹ̀lé àṣẹ òun, ká sì tẹ̀lé gbogbo àwọn tó ń bá fi ṣe aṣíwájú fún yín, kódà tó bá ṣe pé kì í ṣe ẹlẹ́sìn yín ni. Ó tún bá débi pé kódà kò bá wàá jẹ́ pé ẹrú ni. Òun náà ní tó sọ pé ká tó wáyé pé bàbá wa Gandhi ṣẹrú, ká tó wáyé pé bàbá wa ọlọ́pọlọ, òun náà ló tún wá ṣẹ̀ṣẹ̀ wá padà ní Jímọ̀ jẹ tàbí jẹrin yìí náà ló tún ṣẹ̀ṣẹ̀ sọ pé kábíyèsí ọlọ́pọlọ. Ó ní kò sí làákàyè fún kábíyèsí, pé development plan tán láwọn fẹ́ ṣe fún 25 years, bí ìgbà tí èèyàn bá gbòòrò tó fi kọ́gi, tó wá gbé oyin, tó wá gbá wà ńlẹ̀ẹ́lẹ̀, wípé gbogbo ẹ̀kọ́ ju táyọ̀ papọ̀ tí wọ́n ní, I don't have time for the idiot, torí pé ẹni tí kò lẹ́kọ̀ọ́ ni. Somebody is planning for your land. Àwọn tó ń kírun fún, ìwọ wá ń sọ pé gbogbo ọpọlọ rẹ̀ yún pé kò tó nǹkan kan just because of what is on ground. Mo wá ń béèrè lọ́wọ́ ẹ̀yin bloggers yẹn pátápátá àtàwọn committee committee tí wọ́n ń set up káàkiri láti máa bẹ kábíyèsí, láti máa bá kábíyèsí sọ̀rọ̀, láti máa bá kábíyèsí sọ̀rọ̀. Ẹ dákun, ṣé ẹ ò kí ń rí fídíò rẹ̀ ni? Torí pé fídíò tírú àwa yìí bá ṣe lẹ̀ ẹ́ máa rí. Ẹ ò tí ì rí fídíò bí ti ń bú ẹ, ìròpẹ́ tí ì rí bí ti ń bú kábíyèsí, kò tí ì bú kábíyèsí rábí. Kábíyèsí kan ṣàdédé hate ẹ. I want a proof wípé kábíyèsí fẹ́ yọ ẹni kábíyèsí fẹ́ yọ. Ok, kábíyèsí fi ìmáàmù ọba jẹ, kì í ṣàfin ìmáàmù Ṣọ̀ún. Ìmáàmù Ṣọ̀ún ní kábíyèsí fi jẹ. Gba Yorùbá mi ò yé yín. Èyí lọ, ó ṣe 22 days nígbà tí Ṣọ̀ún àná lọ, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Káwá pé bí kábíyèsí ṣe lọ, kápẹ́ àti yọ̀wọ́ náà, torí pé tó fi ọ́ jẹun ó ló ti lọ́hùn mọ́ ọ lọ. Kódà kó yẹ pé lọ́jíkálì ta aláfẹ́ tẹ̀lé nu àti yọ ẹ́ sórí ire lọ́jẹ́ fún un pé òun náà dé ọ́fíìsì after 22 days wọ́n yọ. Ok, tó bá ní kábíyèsí àná ló fòun jẹ, kábíyèsí àná èso lọ́hùn, òun ní èékú, òun ní nǹkan rẹ̀ ọmọ lọ dá ìmọ̀ ní àyẹ̀bẹ̀ kọ́ ni? Ọ̀dà kábíyèsí àná ti lọ, wọn náà mọ́ bá lọ, àbí? But everything is continual process, so it still remain wípé you are a staff of that office, you are answerable to the call of that office. Ìwọ wá délẹ̀, o lẹ́nì kankan ò tó báwọ̀ sọ nǹkan kan lórí nǹkan tó wà nílẹ̀. The only thing tí wọ́n kàn mọ̀ ní pé ìwọ la síwájú gbogbo nǹkan tó máa ń ṣe, because kábíyèsí rò wípé ọmọlúàbí ni. Nígbà tí kábíyèsí fi ṣẹ̀ṣẹ̀ jẹ, kábíyèsí fẹ́ travel, wọ́n ń lọ sọ́nà jíjìn tẹ́tí láwọn ń travel. Òun náà ti gbọ́ pé wọ́n ń travel, wọ́n ti kọ́ mọ̀ pé òun náà ń travel. Wọ́n wá ti kú òǹlé, ọ̀nà wọn ti jìn. Ó wá pe kábíyèsí wípé, "À, kábíyèsí o, mo délé, mo ti dá ààfin ní ìsìn." Wọ́n lẹ́ẹ̀sí ní ààfin. Bẹ́ẹ̀ ni, ṣé kò sí? Ló bá lóun fẹ́ rí kábíyèsí ni. Kábíyèsí láti reverse padà láti wá bá, láti wá họ́nà wípé ìmáàmù fẹ́ rí àwọn. Ṣe mọ̀ one thing pẹ̀lú rẹ̀ ni pé ọmọ ìlẹ́lẹ̀ ni ẹ gbé sórí, ẹ gbọ́dọ̀ gbé sórí bẹ́ẹ̀dì o. Tó bá jábọ́ sórí kápẹ́ẹ̀tì báyìí, wàláhì yóò rí gbùrùgbù, yóò yọ àgbà tó bá wá bí tí eruku bá wà, àfi kó yí débẹ̀. Ló bá ní tí mo torí rẹ̀ pè é sí ni pé sẹ́rí ìwé mi ni àwọn aráalé wa sọ pé mi ò kí ń sọmọ inú ilé. Kábíyèsí, torí nǹkan tó fi dá mi dúró nìyí? Ṣé torí nǹkan tó fi torí ẹ̀ pa mi pè mí nìyí? He still honour him. Okay, tó bá yẹ pé ìwé náà bá fi ń jọmọ inú ilé, ìwé yìí pé, àmọ́ kòwé yìí lọ bá wọn nínú ilé, kó pè wọ́n, kẹjọ jókòó, kẹjọ sọ. Ó ní no, àfi tó bá wá bá wọn, òun lè lọ rí bá wọn. Kábíyèsí ní you are on your own, torí àwọn jọba lórí gbogbo ni, àwọn sì gbọ́dọ̀ ṣe òdodo, káwọn sì ṣẹ̀tọ́, kán fi kálukú fún kálukú ní ẹ̀tọ́ ẹ̀. Wọ́n ní táwọn wà fún yẹn.
So nídìí èyí, nǹkan tí àwọn kan fẹ́ kọ́ lọ rèé mọ̀ ni pé lópin ìgbà tó o bá ti lè lọ rèé padà báwọn ẹbí ẹ̀, kò sí nǹkan kan táwọn lè sọ. Ìgbà tó dijọ́ kejì tó lọ, àbí nǹkan bí ọ̀sẹ̀ kan sígbà náà, àwọn ìdílé tó ní nǹkan gangan bá dé, kábíyèsí wa kí yín rẹ káàbọ̀ rẹ káàbọ̀, ẹ dákun, ọ̀rọ̀ kan làwọn gbé wá sọ́dọ̀ yìí tewónu sékè ọlọ́rọ̀ ìmáàmù. Nígbà wọ́n ti gbé kalẹ̀, wọ́n ní olè wọlé àwọn ní ló le tó bá wọn. Ọ̀dọ̀ àwọn kẹ́ẹ̀ bá wà, police station wà lẹ́ẹ̀ bá lọ, wọ́n bá ní olè bá nǹkan pé ẹnìkan lọ́wọ́ anúlẹ̀ tó wá gba ẹ̀tọ́ àwọn lọ́jọ́ ìmáàmù. Tó bá jẹ́ ìmáàmù ni, ọ̀pọ̀lọpọ̀ nínú ọ̀nà tí wọ́n ń pera wọn ní mùsùlùmí náà ti fi ọ̀rọ̀ Yunusa ti fi ra iná kalẹ̀ fúnra wọn pẹ̀lú ọ̀rọ̀ ẹnu wọn tí wọ́n mọ̀ ti ń lọ. Wàláhì tàláhì, wọ́n ti ṣàkóbá fún ìgbésí ayé wọn àti tàwọn ọmọ lórí ọ̀rọ̀ rẹ̀ tẹ́ ẹ̀ mọ̀. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ ìmáàmù ni, ọ̀rọ̀ ẹ̀sìn lẹ́yìn o, kò sọ́wọ́ mi bẹ́ẹ̀. Àmọ́ tó bá pé tìdílé ni, Olúwa ló nílẹ̀, èmi ló fi sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, mo lè bá yín dá sí i.